Lóore kọ́ gbogbo ọjọ́ ayé tiẹ̀ rúmọ̀ ọlọ́mọ gbé káàkiri rẹ̀.
Jẹ́ kò sínú wa re gbogbo ọjọ́ ayé tiẹ̀ ọkàn máa gbẹ́rùmọ̀ káàkiri ni.
Àbí wọn ò bó tọ́ lọ́dọ̀ rẹ ní gbogbo ń tọ́ bá sọ ọ̀rọ̀ ni.
Wọn bó tọ́lọ́dọ̀ rẹ rí gbogbo nǹkan bá sọ irọ́ ni.
Títí tí rọ́ fi dà dírẹ́sì ẹ̀ bí ọba ti yọ ọ́ ní òpùrọ́ ní bọ̀.
Irọ́ wá di àdírẹ́sì ẹ̀ tó bá ti wáyọ̀ lọ́ọ̀kan máa lókùrọ́ ní bọ́ọ̀nù ni.
Inú ẹ̀ tí è ṣe relationship gidi kìí ṣe Muhammadu tó dá ọba akírun kọ́ ọ máa gbààwẹ̀ kọ́ ọ máa yan sàká kọ́ ọ lọ sáájì gbogbo bá dà tiwọ́ pẹ̀lú ọlọ́wọ́ bá nìyẹn. Àmọ́ rúbọ̀ yìí ìdájọ́ tiẹ̀ náà yàtọ̀ fún ìdájọ́ ẹni tí wọ́n ní kírun gbààwẹ̀ ń yọ sàká ń fòru yan náfìlà ń fọ̀sán gbààwẹ̀ ń tún sàwọn ṣe sàrà míì àmọ́ ń fẹnu gbọ́ ládùúgbò ẹ̀
يوصي جيرانه بلسانه.
ń fẹnu ní àwọn èèyàn lára. Bẹ́ẹ̀ náà ní bí wọn náà kírun tó ọgbà tó ṣe gbogbo iṣẹ́ ìbádà tírúmọ̀ ọba ti pọ̀jù fún ọmọ náà ni ọ́. Torí tá ní ńgbà wọn lọ bá ànábì bẹ́ẹ̀ tí wọ́n sọ ànábì ní gbogbo tó ṣe òun.
وقال الرسول لا خير فيه هي من أهل النار.
Láyé àrífi ànábì ní ànábì ní kò sóore kankan lára rẹ̀ ọmọ náà ni.
Jẹ́ gbogbo ẹni tí máa ti ń gbẹ́rùmọ̀ káàkiri kèso lè kankan lára rẹ̀ ọmọ náà ni.
Àbí kò ya òpùrọ́ kọ́
Àbíkọ yòókùrọ́ gbogbo ayé ti ọmọ parọ́ kiri ni.
ọ̀hánà kírun gbà yọ sàkọ́ lọ sáájì ọ̀kan yìí ń kọ́. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ẹnu ẹ̀ máa ń jò òun yàtọ̀ fún rúmọ̀ ọmọ ẹlẹ́nu jíjò ẹni tẹ́ ẹ̀ lè fa sírí sí lọ́wọ́ àfi kó tú.
Jẹ́ ẹni tí wọ́n ń pè ní ẹlẹ́nu jíjó òun lẹ́ẹ̀lẹ́sẹ̀ lè fi àṣírí sí lọ́wọ́ àbí kó tu.
Ẹ̀kọ́ àṣírí ẹ̀ lè gbá àṣírí sí lọ́wọ́ àfi kó tú àṣírí ni.
Ẹ lè fi àṣírí sí lọ́wọ́ àbí kó tu àṣírí náà.
Bẹ́ẹ̀ bá ti pè tẹ́ ń sọ̀rọ̀ fún CNN lẹ́wà,
Tẹ́ ẹ bá ti pè é tá ń sọ̀rọ̀ fún CNN lẹ́wà.
Àlìjẹ̀síra lẹ́wà,
Àlìjẹ̀síra lẹ́wà.
Ẹ kàn ròyìn pé ọ̀rọ̀ ìfàṣírí sí lọ́wọ́ ni kò sáṣírí kankan lọ́wọ́ ẹ̀ yóò tú. Gbogbo ẹ̀dá tí bá ṣe yìí ni kì í sọmọlúàbí.
Ǹjẹ́ gbogbo ẹ̀ láti bá fẹ̀ yí wọn kò sínú ọmọlúàbí.
Kò sínú osùn màámàlà, kò sínú relationship gidi láàrin ọkọ àtaya ni, láàrin bàbá àtọmọ ni, láàrin ọ̀rẹ́ méjì ni, láàrin ọmọ ìyá ni, láàrin ọ̀gá àtọmọṣẹ́ ni. Níta bá ti pè láṣìírí, àṣírí ni ó máa jẹ́.
Ǹjẹ́ gbogbo nǹkan bá ti pọ̀ láti rí àṣírí náà máa jẹ́.
Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim radiyallahu ta'ala anhu ó ní àṣírò indi fi bayti lahu guliku.
أسير عندي في بيت له قلكم ضاعت مفاتيحه والباب مكفول لا يكتم السر إلا كل ذي ثقة أسير عند لهيم الناس مبتول.
Dọ́ wàlẹ̀ bá abúmọ́kí la wàdí.
أسير عند لئيم الناس مبتول.
Ṣé Ibrahim radiyallahu ta'ala anhu ó ní àṣírí India ó ní tá à ń pè ní àṣírí
أسير عندي في بيتي له قلكم
bẹ́ẹ̀ la ògùlùkù. Ó ní lọ́dọ̀ èmi ṣé Ibrahim fi bẹ́ẹ̀ tí làwọn gùlìkù ń bẹ nínú ilé kan ní gùlìkù wọ́n ti padlọ́ọ̀kì ilé náà.
ضاعت مفاتيحه والباب مكفول
Wàlíbáàbù mọ́kì kọ́kọ́rọ́ bẹ́ẹ̀ ti sọnù. Wàlíbáàbù mọ́kìfòlù ojú ọ̀nà gan ó ti tì pa kò síbi afẹ́ gbà débẹ̀.
لا يكتم السر إلا كل ذي ثقة.
Sẹ́wọ̀n ní ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àṣírí rẹ ni tó bá fẹ́ tú àṣírí Ọlọ́run ni tó bá fẹ́ tú má tú fọ́mọ yẹ̀yẹ́ ilá
كل ذي ثقة.
kúlù sí ìsìnkọ́ tí jọ́jọ́ ọmọlúàbí ẹni tá a lè trust, ẹni tá a lè gbàgbọ́ àṣírí yẹn ń bẹ lọ́dọ̀ rẹ. Ìjà wa dùn yín ìwọ náà lọ wá fi ń kóbá ìwọ wá ń sọ fẹ́mi pé múmi nínú wọ̀.
Ǹjẹ́ àṣírí yẹn ń bẹ lọ́dọ̀ rẹ wọ́n lọ wá fi ń kó bá ọwọ́ ní mùmí nínú wọ́.
Àbọ̀ àwọn fàtì kan bẹ lọ́wọ́ mi kò jìnnà tó yìí wọ́n ẹ̀ mú nísìn.
Àwọn báàtì kan bẹ lọ́wọ́ mi kò jìnnà tó yìí wọ́n mú nísìn.
Èyí ń lọ ba Yorùbá lẹ́rù ni wọ́n sọ pé pọ́ báwù kọ́ báyẹn ṣe tó yọjú ọjà kalẹ̀
Ìhùn ló bá Yorùbá lẹ́rù tó bá wulẹ̀ wù kọ́ bá yẹn tó tọ́ yọ ọjọ́ ìdàkẹ́lẹ̀.
yóò tu.
Yóò tu wọ́n láti rí.
Sẹ́wọ̀n ní tọ́ bá fẹ́ fàtìrí hàn yàn fi wọn mọ́lá bí èèyàn o.
أسير عند لهيم الناس مبتول.
Nẹ́ẹ̀sì màbùtùlù. Á sì
أسير عند
Ìdá lẹ́yìn mi nẹ́ẹ̀sì èèyàn yẹ̀yẹ́ ọmọ tí nǹkan kan ò bí.
مبتول.
Méjèèjì làwọn àgbàlagbà tí wọ́n yá yìí lọ́rọ̀ máa lò. Tó ọba rí tára lọ́nu bá ní ọmọ yẹ̀yẹ́ kò nírannu. Tọ́ba wa níran tọrẹ níbi tí wọ́n ń hùwà rádaràda wọ́n ní èèyàn yẹ̀yẹ́. Ìyàtọ̀ ń bẹ nú èèyàn yẹ̀yẹ́ àtọmọ yẹ̀yẹ́. Tí lọ́nu bá ti ní ọmọ yẹ̀yẹ́ kò jẹ́ nǹkan kan.
Tí Ìlọrin bá ṣe pé ọmọ yẹ̀yẹ́ ni kò jẹ́ nǹkan kan.
Àmọ́ tó bá ní èèyàn yẹ̀yẹ́ ó rẹ́ níbí àmọ́ òun ní rádaràda èèyàn.
Wọ́n bá ní èèyàn yẹ̀yẹ́ ọ̀rẹ́ níbi òun ní rádaràdé yẹn.
Ṣé ní tó ọba gbé àṣírí rẹ fọmọ yẹ̀yẹ́ ìdàlẹ̀ yìí mu nẹ́ẹ̀sì màbùtù yọ tẹ̀sílẹ̀ àtẹni.
مبتول.
Àyà àṣírí tútú bá a ṣe ráyà fún rúmọ̀ àwa ráyà fún àṣírí tútú náà ní suratu Tahrim. Kí ọtá sì rí kò sínú ọmọlúàbí ọmọlúàbí èèyàn inú husnul muamala kéèyàn lè ṣe dáadáa pẹ̀lú àwọn ẹ̀dọ́ Ọlọ́run ni kí wọ́n fà sírí sí ọ lọ́wọ́ kó bò ó lábẹ́ bó ṣe lè wù kó rí. Wọ́n fún mi àmì ò lè má sọ fẹ́ nìkan, ẹnìkan ó di méjì, méjì ó di mẹ́ta. Etí wọn bá fi rán ọ ní owí.
Ǹjẹ́ ogun ohun tó bá fi rán ẹni kò wí?
Lọ́jẹ́ kóló ìbò lè sọ fún ọ pé síkírìtì yẹn ó ní páwà ni.
الله أكبر.
Ǹjẹ́ olóyìnbó ló sọ bẹ́ẹ̀? Ó ní síkírìtì ń ó ní pọ́ọ̀ ni.
Àṣírí bẹ́ẹ̀ lànàbì fi hàn kánú àwọn ìyàwó rẹ̀ tó nígbàgbọ́ sí.
وإذ أسر النبي إلى بعض أزواجه حديثا.
Àsọ̀rọ̀ nàbí. Ó nígbà tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó lọ sọ́dọ̀ ọ̀kan lọ́dọ̀ náà ọ̀kan nínú àwọn ìyàwó ẹ̀ tó lọ fàṣírí pamọ́ sí lọ́dọ̀ Àdìsá ibẹ̀hún ojú kéwù ni. Bí àṣírí ṣe lágbára tó lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò sọ̀rọ̀ náà. Ọkàn ní Àdìsá tó lọ fọ̀rọ̀ kan pamọ́ sí lọ́dọ̀. Ó yẹ kọ́lọ́run ó rìpọ́ọ̀tù wa pé ńgbà tá ànábì lọ́dọ̀ ìyàwó rẹ̀ tó sọ̀rọ̀ báyìí fún Àdìsá.
فلما نبأت به وأظهره الله عليه عرف بعده وأعرض عن بعد.
Ọlọ́run nígbà tá ànábì sọ̀rọ̀ ara nígbà tí ọlọ́sọ́dọ̀ kan náà ìyàwó rẹ̀ tó lọ fọ̀rọ̀ kan sí lọ́dọ̀ kò sọ̀rọ̀ náà.
حفظكم الله.
Ìyàwó òun lòun wà lọ fẹ́ lòmíì gbọ́. À ànábì sọ báyìí fa. Má pè mọ́ sọ fún ọ. Kódà àṣírí tí máa ń bẹ láàrin wọ pẹ̀lú ọkọ ẹ̀ kọ̀ọ̀kan mọ́. Níjọ́ lọ́mọ.
Ǹjẹ́ àṣírí ní máa ń bẹ láàrin ọ pẹ̀lú ọkọ rẹ kò kí ọmọ?
Bọ́ bá fẹ́ kọ́ ọmọ ọgbọ́ yóò pe fámìlì pọ̀ ni.
Tọ́ba bá kí ọmọ gbọ́ yóò pé fámìlì pọ̀ ní.
Ẹ̀yin ọmọ mi ẹ wá, ìyàwó mi ẹ wá o, àyè bá a mọ̀ o. Èyí ọba fi hàn wọ ìyàwó, ó fi hàn ọ́ relationship tí ń bọ láàrin wọ pẹ̀lú ẹ̀ ni pé ń gbọ́dọ̀ dalẹ̀ rẹ o. Ń gbọ́dọ̀ dalẹ̀ rẹ báyìí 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 ọ̀dà bẹ́ẹ̀ ẹ ṣeun. Ń kó báyìí yóò gbé fóònù ni. Àwẹ̀lé sọ ọ orí tí bàbá yín wí sófin rán abóbìnrin tó sọ̀rọ̀ fọ́kọ ẹ̀ tó ọkọ wa ní ọ̀kan náà ọmọ láàyò ń má kún bọ́ sọ fún ọ, ìyá yín sọ báyìí lálẹ́ àná ọ̀dàlẹ̀ ní ọ ẹsẹ̀ ní rí. Ńjọba jáde náà pé dáàdi ẹ̀ sì wí fún wa ó fi rán mi sí ọ. Mami ẹ̀ sì sọ fún wa só fi rán mi sí ọ. Àbọ̀kan náà ọmọ lọ́sọ̀ àlámọ̀rí rẹ̀ fún ọ bíi bàbá ọwọ́ apá yòókù tọ̀ ẹ̀gbọ́n yín sọ gbọ́ wípé wọ́n lọ ra lẹ̀ bọ́ bá fẹ́ wọ́n gbọ́ àwọn ní ọ̀rọ̀ sí ọ. Àṣírí ìta bá pè láṣírí ó kíkù ẹni. Ànábì sọ fún un lòun bá lọ tú àdúrà nígbà tó wà lọ gbé sọ fáwọn yòókù tá ànábì wa sọ fún un.
وأظهره الله عليه عرف بعده وأعرض عن بعد فلما نبأ به قالت من أنبأك هذا؟
Àwọn Ọlọ́run làwọn ànájọ́ ànábì tó nítòsí ní ànájọ́ ànábì tó àṣírí yẹn wá tú. Ìgbà tá àṣírí yẹn wá tú sí ànábì lọ́wọ́ ànábì wá ń fi iye apá kan nu tọ́sọ ànábì sọ ànábì pàmí ìmara ó bò yókù òun wá sọ.
فلما نبأ به قالت من أنبأك هذا؟
Ìgbà tá ànábì wá ń fún ní làbárì wípé o ti tọrọ yìí o, oníta ló sọ báwọn fún ọ. Ẹ̀dùtọ́rẹ́ lómi tún clever yóò tún máa dọ̀rọ̀ rúmọ́ lọ lọ́wọ́ ọ̀rọ̀ tó ti yóò bò á ń yára o mi ò wí o
قال
Èmi kí wọ́n sọ bẹ́ẹ̀ lànà
قالت من أنباك هذا؟ قال نبأني العليم الخبير.
Ọlọ́run ọba mi ni o, ọba mi ló fún mi ní ìrò ipò o ti sọ̀rọ̀ yìí, o ti wí fún yàn.
إن تتوبا إلى الله فقد صغت قلوبكما.
Ó rí pé ó ti dẹ̀sẹ̀.
حفظكم الله.
Ó ti dẹ̀sẹ̀ tútù tó tù ú, ó ti dẹ̀sẹ̀. Ọlọ́run tẹ̀ bá lọ tú bá rúbi ìwà tẹ̀ ń wù yìí kó fún yín láti rí kẹ́ ẹ máa tú. Tẹ̀ bá tú bá.
فقد صغت قلوبكما.
Ọlọ́run ní orí ọ̀fẹ́ tẹ̀ ẹ ní tẹ̀ jòkó tẹ̀ ní re, orí ọ̀fẹ́ tẹ̀ ẹ ní torí pé ẹ jẹ́ múmìnì, Ọlọ́run ní í sí ilé ọkàn yín sọ́gà tí kò ló bá kùmọ̀ ní tiẹ̀ ní yín pa.
وإن تظاهرا عليه فإن الله هو مولاه.
Ọlọ́run ní mo sì mẹ́yìn obìnrin dáadáa o, tẹ́ ẹ bá torí ilé tí wọ́n sọ yìí tẹ́ ẹ wá lé ẹ tayọ àlàlẹ́ ànábì lérí.
فإن الله هو مولاه وجبريل وصالح المؤمنين.
Ọlọ́run ní tẹ́ ẹ bá ti kọjá àlàlẹ́ lérí ẹ tiẹ̀ fàdí ẹ má bàa ṣe mọ́, èmi Ọlọ́run gan ọ̀rẹ́ ẹ̀ ní mí, mọ̀ọ́lá olùkàyàsí ẹ̀ ní mí.
وجبريل
Jìbìrìlù èèyàn nábì ni.
وصالح المؤمنين.
Sọ́ọ̀lù gbogbo àmọ̀mí ní ọ̀rẹ́ ẹ̀ ní bẹ́ẹ̀ balẹ̀ bá a ṣe mọ́ ibi tá a fẹ́ lò níbẹ̀.
والملائكة بعد ذلك ظهير. عسى
Ọlọ́run gbogbo lẹ́yìn ìgbà ni.
ربه إن
Ọlọ́run ní lẹ́yìn.
طلقكن أن يبدله.
Ọlọ́run ní lẹ́yìn ìgbà òun bẹ́ẹ̀ bá lẹ̀ bá ànábi ṣe mọ́, èmi ń jọ̀rẹ́ ẹ̀, Jìbìrìlù ń jọ̀rẹ́ ẹ̀, àwọn mùmìnì ń jọ̀rẹ́ ẹ̀, àwọn ẹni rẹ̀ ń jọ̀rẹ́ ẹ̀.
والملائكة بعد ذلك ظهير.
Ọlọ́run gbogbo àmàláìkè mi Ọlọ́run náà ìwà ni wọ́n pa ọkọ̀ lẹ́yìn náà lérí.
عسى ربه
Ọlọ́run ní tẹ̀ bá jáwọ́ nù tẹ̀ ń ṣe ọbẹ̀ ìyá tèmi Ọlọ́run ọba.
إن طلقكن أن يبدله أزواجا خيرا منكن.
Muamala nù oṣù muamala pé báwọn àwọn tá lọ́hùn bá rí ìyàwó ànábì ni wọn ò tóbi nìkan ọ̀dà tó wọn mọ́ láyé. Sálà àwọn eléyìí ṣe mùmíní, wọ́n ṣe mùmíná, àánú wọ́n kírun, àánú wọ́n gbàwẹ̀, àánú wọ́n lájí, àánú wọ́n yọ sàká. Àmọ́ muamala oṣù muamala relationship pẹ̀lú ànábì wọn ọ̀tọ́ lọ́run lọ́run pé báwo lẹ ṣe ń wùwà yìí. Ọlọ́run wá sọ ànábì di bí ọmọ kìí sọ ọmọ Ọlọ́run, àmọ́ bára ṣe gba bí amata tíyàwó ọmọ ẹ bá ń fìtínà rẹ̀ wàláhì lé ọ jáde nínú ilé yìí pátápátá sọ́ọ̀pá fún mi ni. Ọlọ́run wá sọ rẹ̀ dàbẹ́ fún ànábì yìí pé o
عسى ربه إن طلقكن أن يبدله أزواجا خيرا منكن.
Tẹ́yìn fi gbọ́dọ̀ sọ́ra ṣe nìyẹn tó bá wà láàrin ìjọ ẹ̀kọ́ kan tó ń bẹ ń bẹ. Abẹ́yẹ obìnrin tẹ pé méjì mẹ́ta lọ́dọ̀ ọkùnrin, ìwà tó wù tí ó kò gboyún pọ̀ tí wọn ò ní mẹ́ni ó ṣe. Àbí láàrin ìjọ wàhálà tó dálẹ̀ tí gbogbo èèyàn ní wàhálà wọn rẹ̀ lára. Ń bọ̀
أن يبدله أزواجا خيرا منكن.
Àsùwájẹ́ náírà mi kùnà àwọn obìnrin tó wá ní lárí jù yín lọ.
مسلمات.
Dákun sí wọn ò kírun ni. Tọ́lọ́bìnrin tó lárí jù wọn lọ mùsùlùmí àti tí ó wà jẹ́ sáwọn eléyìí ṣe mùsùlùmí tí ó gbàfà ẹ̀yìn yóò gbàfà.
مؤمنات.
Ẹ̀ tán sínú ìgbàgbọ́ ànábì yẹ ìgbàgbọ́.
قانتات.
Kọ́ni tá ti lè la á sì àti lè la bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ mi Ọlọ́run dẹ́ máa ṣe yí pẹ̀lú ẹ.
تائبات.
Ẹni tí ó ṣe mímọ́, ẹni tí ó máa ṣe tí ìfarù tí ó máa túbá.
عابدات.
Ábìdá ti ẹni tí ó jólù sí lọ́hùn, àwọn tí ó jólù sí lọ́hùn lóbìnrin, àwọn tí ó máa ṣe mímọ́ lóbìnrin, àwọn tí ó jẹ́ mùmínì lóbìnrin, àwọn tí ó jólù bẹ̀rẹ̀ àwọn Ọlọ́hun lóbìnrin.
صائحات.
Tí ń wà àbùká.
سائحات زيبات.
Aláwẹ̀.
نعم حفظكم الله.
Ìyàtọ̀ fúnra èyí tá ń gba ìfà àṣírí àwẹ̀ kan náà làwẹ̀.
الله.
Ǹjẹ́ ogun tí bá ti jẹ́ àṣírí àwẹ̀ kan ní?
Àwẹ̀ kan ní àwẹ̀ kan làṣírí.
Ààrẹ kan làṣírí kéèyàn má tu mọ́.
Sehu Abdulkadir Jilani ọ̀dọ́sọ̀lá Inú àkọọ́lẹ̀ sehu kan, ó ní asumu liruyati.
Sirrahu. وأفطروا لرؤيته.
Ó ní mò ń gbàwẹ̀ yìí liruyati, gíga nìrì Ọlọ́run ní bí n bá tunu ètò rí ọ padà tó tu.
Ǹjẹ́ ń gbọ́ àwẹ̀ yìí kí n lè gán nìrẹ́ Ọlọ́run bá ní kí máa wá túnú padà àbí kí n tó rí ọ.
Ìfín tírìtì àṣírí níta bá ti jọ dé adé torí Ọlọ́run kí dákun torí Ọlọ́run gbọ̀rọ̀ yìí sọ́wọ́ súnmú liruyati yóò ti dàwẹ̀.
وأفطروا لرؤيته.
Liruyatihi, bọ́ọ̀bà tún padà náà liruyatihi yóò di padà wá bọ̀ ọ̀rọ̀ ọjọ́ oníhun èmi ká ti sọ fúnra mi sọ wọ́n lọ fọlọ́n bẹ mo tó wá fọlọ́n bẹ padà ní ìsìn àní ọ̀sọ́.
Allah.
سيئات زيبات وأبكارا.
Ọlọ́run ní kọ́dà kò tún ní jẹ́yìn adélébọ̀ yìí. Ọlọ́run fálù múndíá ó ní wà àbùkàrà kí n fìtínà yín pọ̀ tẹ̀sí fìtínà pẹ̀lú ẹ̀sìn nìṣẹ́ àṣírí lọ́dàgbò wàhálà wọn lẹ́ o.
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا.
Ẹrù mọ́fẹ́ ló ń bẹ̀ lọ́rọ̀ àṣírí.
طيبات ثيبات وأبكارا.
وأبكارا.